Project kékeré kan lélẹ́yìí tí mo fẹ́ jẹ́ kí a jọ papọ̀. A máa nínú project, a máa lo while, if àti increment operator ní báyìí. So a máa lò wọ́n papọ̀ mọ́ àwọn bá ṣe lè create project. Ẹ jẹ́ kí n fi bí project yìí ṣe jẹ́. Wọ́n lè gbìyànjú ẹ̀ bí mo bí o ṣe bí ìmọ̀ rẹ bó ṣe tó àti pé bí o ṣe nǹkan tí mo kọ́ yín bó ṣe lè lò apply in real life situation. Kò ń ṣe eléyìí pé a kò máa kò fẹ́ fi, mo fẹ́ fi hàn yín bí ẹ̀rọ ATM náà bí ó ṣe ń ṣiṣẹ́. Tá bá fi káàdì wa sínú, béèrè password wa, tó jẹ́ pé tá bá fi wrong password sílẹ̀ mẹ́ta, ó máa gbé káàdì wa mì, àbí ìgbà míì tó máa ní pé kò sí owó. Àti pé tá bá lè ṣe kí ni, ó máa béèrè pé èló la fẹ́ withdraw. Tó jẹ́ pé bá béèrè pé èyí báyìí la fẹ́ withdraw, tó bá jẹ́ pé ó kéré sí, ó ju 100,000 lásán, pé o lè withdraw owó tó tó báyìí. Àwọn nǹkan báyìí báyìí, nǹkan báyìí báyìí náà, while àti if àti else statement náà lò tó fi program àwọn nǹkan báyìí nínú ATM. So a lè fi Python náà ṣe nǹkan báyìí. So mo kàn fẹ́ jẹ́ kí ẹ understand the logic behind programming. So gbogbo ẹ̀ náà kọ́ ni máa lo maths, ẹ máa lo complex maths. Ìgbà mìíràn tó jẹ́ pé ìròrí ni wàá kọ̀ wò náà pé ṣé nǹkan báyìí ló máa jẹ́, tí ò bá jẹ́ báyìí ṣe nǹkan báyìí, tó bá jẹ́ báyìí ṣe nǹkan báyìí. Òun fẹ́ jẹ́ kí a mọ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n fi project yẹn bí ó ṣe lọ kí n fi hàn yín. So code yẹn lè tí mo ti kọ kalẹ̀ yín báyìí. So màá run ẹ̀ nísìnyí, màá kí wọ́n tó wá ṣe àlàyé ẹ̀ ní ọyọ kọ̀ọ̀kan. So ẹ jẹ́ kí á wo ohun tí project yẹn tí ó fún wa ní ibí báyìí. So màá fi àlàyé ẹ̀, màá ṣe àlàyé ẹ̀ fún yín. So mo ti run kí ló kọ yẹn, mo ti run code yẹn báyìí nísìnyí. So mo ń retí kí Python kí ó run kíní fún mi. So mo jẹ́ kí ní kó ṣe yàmàyàmà ní ìní báyìí. Ó ti run ní ìsàlẹ̀ nísìnyí. Pé mo run ẹ̀ ní, ẹ jẹ́ kí n tún tún run lẹ́ẹ̀kan náà sí. Ní pé lè gbà mí ní àsìkò. Tó bá lè gbà mí lásìkò, màá pa terminal yẹn, a máa tún bẹ̀rẹ̀ láti ilẹ̀. So ẹ jẹ́ kí n fi àlàyé ẹ̀, kí n ṣàlàyé ẹ̀ fún yín tó kókó. Kókó ni pé code tí mo kọ yìí, mo fẹ́ ṣàlàyé ẹ̀ fún yín so that a lè yé ẹ̀yin náà bí ó bá ṣe ń lọ. So ó sì ń gbà mí ní àsìkò yín báyìí, ṣùgbọ́n a má bàa gba ara wa ní àsìkò púpọ̀ jù. Wọ́n náà lè gbìyànjú nǹkan báyìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé nǹkan tí code yìí tó jẹ́ tó fún mi ní ni pé answer, ẹ jẹ́ n pa terminal yẹn nísìnyí. Pa terminal náà pé ó fẹ́ máa slow ní ìsìn nísìnyí. So ẹ jẹ́ n pa terminal yẹn kí wọ́n tún run. Ó dẹ̀ kó fast jù báyìí lọ. So màá bẹ̀rẹ̀ nísìnyí láti máa run. Ẹ jẹ́ kí n tún run again. So tó bá ti wá fast nísìnyí, ká ní pé èsì wa ti jẹ́ kíní nìyẹn. So nǹkan tí code ń sọ nísìnyí pé nǹkan tó máa fẹ́ ní pé ó máa béèrè pé kó fi password ẹ̀ sí. Tó bá kí ATM ẹ, tó bá kí bọnú, tó bá kí ẹ̀rọ ATM ẹ bọnú káàdì ẹ̀, ó máa béèrè password ẹ̀. So tó bá béèrè password ẹ̀, so wàá fi password ẹ̀ síbẹ̀. So tó bá fi password ẹ̀, tó bá fi sí, tó bá fi wrong password, tó bá fi password tó fi sí, ok, password báyìí mo sì pé wrong password yìí sì, ẹ mọ̀ pé ó máa ń synchronize ẹ̀ mọ́ ATM card wa ni. So kọ̀ǹpútà ló máa tó detect yẹn fún rẹ̀. So àwa nísìnyí, àwa fún wa máa fi ká a máa store password wa sí ibì kan, sáyè kékeré kan, tó jẹ́ pé ó lè jẹ́ a lè fi àìbẹ̀rẹ̀ orúkọ ká fi ṣe password. So a máa tún máa béèrè fún password yẹn. So àwa la mọ̀ ohun tá a fi ṣe password yẹn. So a máa fi sí. So tí password yẹn tó bá fi sí, tó bá ṣe alákọ̀ọ́kọ́ ẹ̀yẹn, tó bá kọ́kọ́ fi sí alákọ̀ọ́kọ́, ó máa ní kó tún try again. Àwọn sílẹ̀ kejì, ó máa ní kó tún try again. So tó bá fi sí alákọ̀ọ́kọ́, tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ ló gbà, ó gbà wọlé, ó dẹ̀ pé ìkọ̀ọ̀kan náà ni pẹ̀lú nǹkan tó fi sí alákọ̀ọ́kọ́. So ó máa ṣiṣẹ́, ó máa lọ sí pé ó máa ní èló ló fẹ́ gbà. So ó máa ní ó fẹ́ gbà wá ní iye tó bá fẹ́ gbà wá kọ síbẹ̀. Tó bá jẹ́ pé owó tó fẹ́ gbà tó bá ti ju 100,000 lọ, ó bá máa sọ pé ò lè gbà 100,000, ó máa quit. Tó bá jẹ́ pé o kò tó 100,000, less than 100,000, tó máa mú fún pé ṣé o fẹ́, ó máa bí program yẹn máa bí lọ́wọ́ pé ṣé o fẹ́ gba 100,000, ṣé o fẹ́ gba 100,000 àbí o fẹ́ gba nǹkan tó kéré sí 100,000? Tó bá pé tó bá wá ní kó tẹ bóyá òótọ́ àbí pé ṣé yes àbí no. Tó bá tẹ yes, ó máa ṣe pé owó ẹ̀ ti ń jáde o. Ṣùgbọ́n tó bá tẹ pé no, ó máa quit program yẹn, ó máa ní ó yá, o lè mú káàdì rẹ. Ṣùgbọ́n àkọ́kọ́ tó bá tún run again náà, program yẹn máa bèèrè lọ́wọ́ pé fi password ẹ̀, ok, password, ok, jẹ́ kí n ṣàlàyé nǹkan tó wà níbẹ̀, kí n ṣàlàyé fún yín. Ọ̀nà ó béèrè pé kí n fi secret password mi sọ pé èmi kọ́, normally ATM ló máa generate eléyìí fún wa torí wọ́n ti synchronize ẹ̀ mọ́ káàdì wa. But nísìnyí a kò fẹ́ lo secret password. Mo lò nígbà mo lo sabi níbà ní gẹ́gẹ́ bí password mi. Password yìí kò wà case sensitive.
So o bá lo small letter, o bá lo capital letter, nǹkan kan náà ló máa jẹ́. Nǹkan tí mo ṣe sí nìyẹn. So mo lo Sabi gẹ́gẹ́ bí password mi. So ó wá sọ pé èmi nìkan mo mọ password nítorí nǹkan tí mo fi kọ́kọ́ tẹ̀ wọlé ilé. So mo máa ń pa enter your secret password, mo máa lè fi case, mo sọ pé case sensitive ni, kò mí, o bá lo small letter, o bá lo capital letter. So wá bẹ̀rẹ̀ pé ọmọ kan tó bẹ̀rẹ̀ iṣẹ́ kó bẹ̀rẹ̀ pé enter your secret password, pé enter the amount you want to, ó sọ pé à fi iye tó bá fẹ́ gbà fi sí ibi báyìí. Wá mo sọ wá sọ pé note, ó sọ pé à nǹkan ó lè gbà ju ₦100,000 lọ. So tí n bá fi, ẹ jẹ́ kí n fi bí 22 and 32 and 2 and 34 naira nǹkan fi síbẹ̀. So máa bèèrè lọ́wọ́ mi pé, máa bèèrè pé ṣé o fẹ́ withdraw àbí o ò fẹ́ withdraw? Tẹ yes tó bá fẹ́ withdraw, tẹ no tí o bá fẹ́ withdraw. Tí bá tẹ yes pé mo fẹ́ withdraw nísìnyí, ẹ máa kó tó máa fún ọ sọ pé ṣe ń pè sọ pé your money is coming out. Tó wá dẹ̀ wọ́n máa ṣe kí ni, wọ́n máa jáde. Program yìí dẹ̀ ṣe kí ni, ó terminate, kò béèrè mọ́. Ẹ jẹ́ ká tún wọn ká tún kí n tún fi àlàyé nǹkan mi kó tó fi wọ̀nyí ní ibi báyìí, nǹkan mi tó tún máa fún wa ní ibi báyìí gẹ́gẹ́ bí èsì wa. So project kékeré ni project yìí, kò ṣe nǹkan tí ó lágbára, ṣùgbọ́n mo kàn fẹ́ jẹ́ kí ẹ mọ logic tó wà behind àwọn program mi tá máa rí pé nǹkan tó kọ̀ọ̀kan end user wa tó kàn wá ni pé a kọ́ kí káàdì ATM bọnú ATM, kó lè ṣe kí ni, kó pa ó fún wa, kó kàn pẹ̀lú code tẹ́kọ̀. Ṣùgbọ́n àwọn nǹkan báyìí báyìí, àwọn nǹkan náà ló kọ code, àwọn nǹkan ló run code yìí tó yẹ pé ìwọ kan ń lo fàlàfòlò tó mọ bí ó ṣe jẹ́. Ìwọ náà lè wá ṣe kí ni, wọ́n lè wá jẹ́ pé ẹni tó máa kọ code yẹn náà tó yẹ pé àwọn yẹn máa lo code yẹn. So àkọ́ tí mo fẹ́ jẹ́ kí kókó kan tí mo fẹ́ jẹ́ kí á learn nípa Python ni pé mo fẹ́ jẹ́ kí wọn náà jẹ́ nǹkan tó máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ jẹ́ kó jẹ́ kọ̀ǹpútà tó yẹ pé wọ́n máa béèrè nǹkan tó wà sí máa fún wọn ní èsì. Kó kọ program tó máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tó yẹ pé wọ́n máa fún wọn ní èsì. Mo fẹ́ jẹ́ kí wọn náà wà nínú kọ̀ǹpútà yẹn gangan kó máa ṣe nǹkan fún àwọn èèyàn. So kókó nǹkan tí mo fẹ́ jẹ́ kí á learn nípa Python yìí nìyẹn. So náà pé kí ni ó ṣe fi máa slow máa kó má bàa gbà lásìkò, ẹ jẹ́ ká bọ́ sí agbami ètò. So tó bá ti mọ́nà tán nísìnyí, a máa tún lò yẹn náà again, a máa lo other condition. So àkọ́kọ́ náà, a máa ronú pé algorithm àbí pseudocode tí àwọn ní àwọn kí ló kọ àwọn ní program máa ń pè, kí la fẹ́ ṣe gangan, kí làwọn variable tá a fẹ́ declare náà. So kó wá ṣe wá reason gẹ́gẹ́ bí programmer pé kí làwọn nǹkan tí mo fẹ́ lò, báwo mo ṣe fẹ́ lò. So àkọ́kọ́ náà pé secret password, mo kọ́kọ́ béèrè pé kí n fi password mi sí, secret password mi tí pé ó béèrè terminal kí ni kọ̀ǹpútà ló béèrè lọ́wọ́ mi fúnra ẹ̀. So mo gbọ́dọ̀ ṣe kí ni, mo gbọ́dọ̀ create variable fún yẹn. Mo lè ní mo kí láǹpẹ̀ ní password náà, à ń pè ok, ẹ jẹ́ ká lo secret password. Secret jẹ́ nǹkan kọ̀ọ̀kan, nǹkan kọ̀ọ̀kan. Mo lè ní password, mo lè ní ok, mo lè ní secret password. Ẹ má bínú pé mo ń lo èdè òyìnbó ní ibí báyìí. So secret password. So ó lè jẹ́ secret password. So ibi báyìí ni máa jẹ́, ó máa gbé pé ẹni pé tá bá fẹ́ béèrè nǹkan, tí bá fẹ́ kí Python kó béèrè nǹkan ní ọwọ́ wa, kí la máa ṣe? A máa lo kí? A máa lo input. So ó máa jẹ́ input. Bàtà yẹn pé string ni mo type síbẹ̀, kò ní pé mo ṣe convert sí. Wáyé pé password tí mo fẹ́ lò máa pé number ni mo fẹ́ lò. Mo pé normally ìgbà tá máa lo ATM, number la máa ń lò, but nílé mo fẹ́ lo string, mo fẹ́ lo àkọ́kọ́, orúkọ mi àkọ́kọ́. So mo lè ní input, mo lè ní máa kọ́ lo string pé, so màá ní pé enter what, enter your nickname as secret password ní bóyá fi ní fi ìnagijẹ rẹ síbí yìí gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí secret password, gẹ́gẹ́ bí secret password. Gbogbo àwọn èèyàn náà kọ́ ló mọ ìnagijẹ wa. So tá a bá ti ṣe báyìí, tálómi ẹni tó bá ti jẹ́ ìnagijẹ wa kò lè withdraw owó láì mọ ìnagijẹ wa. So àkọ́kọ́ lélẹ̀, ó sì mọ ilé nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí ni ìwúntà tó fẹ́ declare? Eléyìí tí kọjú ọ̀nà a lè fẹ́ declare nǹkan mìíràn. Kí láì claim tàbí kó yẹ pé ó yẹ ká ṣe kí ni, ká wo password, ká save àyè fún password wa yìí. So ló máa prompt wa ní pé tá bá máa compare password yìí pẹ̀lú secret password. Ọmọ pé ẹlẹ́ẹ̀kejì pé à kí n tún fi password mi sí bẹ́ẹ̀ kọ́. So a máa compare password tá a bá fi sí yẹn pẹ̀lú eléyìí, ṣé wọ́n jẹ́ nǹkan kan náà? Tó bá jẹ́ nǹkan kan náà, ó yá ṣe nǹkan báyìí fún wa. So nǹkan tó máa ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn nìyẹn. So máa ní mo fi kí ni, mo wá rí pé mo lè ní pé ẹ jẹ́ ká wo program ẹlẹ́ẹ̀kejì yìí, nǹkan tí ẹ jẹ́ kí n ṣe ká ṣàlàyé fún wa ní bíbáyìí. So ó ń béèrè pé kí n fi secret, ká ní mo lo secret password, mo lo ọ̀nà mo lo.
Mo pé so Sajeji mo lò. So ká ní mo wá tẹ nǹkan kan náà, mo tẹ another one, mo tẹ Sabi. Ẹ mọ̀ pé eléyìí àti eléyìí ó gbọ́dọ̀ jẹ́ kankan náà. Mo tún tẹ, ó tún máa béèrè lọ́wọ́ mi pé, ah, nǹkan tó tẹ yìí kò ń ṣe ara wọn. Tún tẹ again, màá tún tẹ again. Mo pé wọ́n tún, ah, alákọ̀ọ́kọ́ fi secret password ní olópé á fi sí again, mo fi Sabi, ẹlẹ́kẹ̀ẹ́ Sabi. Ah, kí ni password tí mo lò? Ká ní mo tún wá lo Yusuf. Mo mọ̀ pé kò ń ṣe kankan, àwọn mẹ́ta yìí kò ń ṣe kankan náà pẹ̀lú eléyìí. Kí ló máa ṣẹlẹ̀ sí káàdì wa? Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n ní kí ni? Ẹ máa nǹkan tó máa ṣe pé "Your card has been swallowed, contact your bank for retrieval." Sọ pé, ah, káàdì rẹ, a ti gbé káàdì rẹ ní o, ó yá, lọ sínú báǹkì ẹ fún retrieval láti gba káàdì ẹ padà. Ṣẹ́yìn nǹkan bẹ́ẹ̀ ni. Sọ ó kà á sí sọ pé, ah, àgbà tó wò lẹ́ẹ̀mẹ́ta pé kò jọra wọn, ó ṣe kí ni, ó fún wa ní èsì yìí. So nǹkan tí mo fẹ́ kí a tún mọ̀ nìyẹn. Ẹlẹ́yìn ká tún wo míì, ká tún wọ̀n míì, ká tún wo nǹkan míì tá tún lè ṣe tó jẹ́ pé tí ò bá jọra wọn, kí ló máa. Ká ní pé owó tí mo gbà, owó tí mo fẹ́ gbà ju 100,000 lọ, kí lẹ rò tí program wa máa fún wa gẹ́gẹ́ bí èsì ní ibí báyìí? Ẹ jẹ́ ká wò yẹn náà. Ká ní mo fi secret password, mo lo Sabi. Tí n bá lo, ká ní ẹlẹ́ẹ̀kejì, ká ní mo lo Mabi, kò sí wàhálà o. So ó ṣe bó tún béèrè again. So ká ní mo wá fix it up, mo ní Sabi ni. So kò sí wàhálà. So ó ṣe kí ni, ó ní pé ṣé owó tó fẹ́ gbà ojú, ká ní mo fẹ́ gbà, ká ní owó tí mo fẹ́ gbà pọ̀ gan-an ju 100,000 yìí lọ, kí ló máa fún mi? So kí ló sọ fún mi? Sọ pé "You have passed the exceeded amount at once." Ó ti gba, ó ti fẹ́ gbà, ó fẹ́ gbà ju iye tí a lè fún ẹ ní ẹ̀ẹ̀kan náà lọ. So program máa ṣe kí ni, ó terminate. Ẹ jẹ́ ká tún wo nǹkan míì tí program tún lè ṣe fún wa ní ibí báyìí. Ká tún wo nǹkan míì tó lè ṣe. Gbogbo lè máa ṣàlàyé fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó yẹ pé ó máa yé yín yékéyéké. So ẹ jẹ́ ká tún nǹkan tó tún sọ fún wa. Ká ní pé ó béèrè password wa nísìnyí. So ó lè béèrè password wa. Ó ní "Enter your secret password." Mo lo Sabi gẹ́gẹ́ bí secret password mi. So mo tún wá béèrè pé kí ni password ẹ̀ àdé, kí ló jẹ́ nísìnyí, tó jẹ́ Sabi náà. So wá béèrè pé okay o, ó yá, enter it. Tó yá pé mo fẹ́ gbà, wá ní mo fẹ́ gba 200, kò sí wàhálà, ó kéré sí 100,000. So ó lè gbà pé type yes to withdraw and no to pé, ah, mi ò gbà mọ́ jàre, bí àyàn kan pè mí pé, ah, má gbowó, má gbowó mọ́, mo ní ká mi ò gbowó, má ṣe pé no, mi ò gbowó mọ́. So kí ló máa fún mi? Pé "Bye, you can take your card." So ó máa mú káàdì, ó máa gbé jáde fún wa pé, ah, okay. So nǹkan báyìí báyìí ni wọ́n ṣe ń ṣe, báyìí ni wọ́n ṣe ń ṣe nǹkan báyìí nínú Python. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ká continue nǹkan tá à ń ṣe lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àkọ́kọ́ náà, ó ní fi password. So ẹlẹ́ẹ̀kejì rẹ̀, kí n save password mi sí àyè kan tó yẹ pé màá tó bá béèrè pé kí ni password ẹ. So password máa ṣe wá compare pẹ̀lú eléyìí secret password pé ṣé ó jẹ́ kankan náà. So máa jẹ́, ẹ jẹ́ kí n ṣe password sí báyìí. Ẹ má bínú pé mo lo èdè, mo ti gbàgbé nǹkan tó ń pè ní password ní Yorùbá, ẹ má bínú. So máa jẹ́, mo lè ní pé kí empty string ni mo ti fẹ́ set ẹ̀ nísìnyí, but mo ṣe máa set ẹ̀ tó ń pé máa fi sínú ibi báyìí. So nǹkan tó máa kù nísìnyí pé a máa wo try, àti ẹ̀ẹ̀mélòó ló lè try password yìí, ìgbà mélòó lè gbìyànjú password yìí tó máa fi match mọ́ eléyìí. Tó bá ti gbìyànjú ẹ̀ ju ẹ̀mẹ́ta lọ, kí ló fẹ́ kó ṣe? Tó bá gbìyànjú ẹ̀ ní less than ẹ̀mẹ́ta, tó bá gbìyànjú ẹ̀ ju tó tó ẹ̀mẹ́ta, kí ló fẹ́ kó ṣe? Kó tó so ká máa lo trial nìyẹn. So máa lo try. Try máa kọ́kọ́ set ẹ̀ sí zero, àti sí pé zero pé àti bẹ̀rẹ̀ láti máa fi láti gbìyànjú password yẹn. So nǹkan tó tún máa ṣe ni pé a tún máa set àwọn dáhùn tá à ń pè ní out of trial. Pé tí ó bá ti ju out of trial lọ, tí ó bá ti ju ìgbà tí ó gbìyànjú password yìí lọ, kí ló fẹ́ yẹ kó ṣe? So out of trial yìí, ó máa gẹ́gẹ́ bí break statement. Ṣó yé yín bẹ́ẹ̀? Máa jẹ́ gẹ́gẹ́ bí break tó máa pé máa ní ó máa dá program yẹn dúró pé à, má ṣe mọ́, ó ti kọjá báyìí, ó yá, mi ò ṣe mọ́, pa program yẹn, òun ò ṣe nǹkan báyìí mọ́, ó yá, cut program yẹn. Nǹkan tí out of trial máa ṣe nìyẹn. So nǹkan tá a lè máa lò ní pé a máa lo that false or true. So tá a bá ti set out of trial, tó yẹ pé ìgbà tá a try kíní, a sọ pé tá a bá try lẹ́ẹ̀mẹ́ta, tí a bá try lẹ́ẹ̀mẹ́ta, tá a bá ti gbà, ó yá, out of trial sọ di true. Ẹni pé false la kọ́ set ẹ̀ sí, tá a bá sọ di true pé ó máa cut program yẹn, ó máa ní pé àṣemọ́. Nǹkan tó máa fún wa, nǹkan tó máa ṣe lójú àwòrán pa ẹ̀, kí ló fẹ́ yẹ kó tí ó bá ti gbìyànjú ẹ̀ ní ju ẹ̀mẹ́ta lọ, kí ló fẹ́ rí gẹ́gẹ́ bí èsì rẹ̀? Àwa rí èsì báyìí mo fẹ́ rí, ṣùgbọ́n cut program yẹn, má ṣe kankan mọ́. So go from an act as break statement fún wa. So a lè ní out of kíni, out of trials, out of, má bínú pé mo ń lo Yorùbá ní ibi báyìí, ṣùgbọ́n kò sí wàhálà. Out of trials, so máa jẹ́ kí ni mo set ẹ̀ sí, kí ni mo set ẹ̀ sí false. Mo pé boolean lélẹ̀, so false, break ló máa start fún. So kí ló máa lò ní ìsàyẹn sẹ́yìn pé mo sọ fún yín pé tí mo lè lo if mi báyìí, máa lo while statement, máa kọ́ lò náà.
Torí while máa ó sì máa béèrè lọ́wọ́ mi pé ṣo fẹ́ ṣe nǹkan báyìí. While máa fún mi láǹfààní láti máa tún máa béèrè, máa béèrè, máa béèrè, máa béèrè, máa béèrè, máa béèrè. But tó bá lo if, ẹ̀kan náà ni program yẹn máa run. So ẹ̀kan náà ló máa fún mi ní answer. But while máa tún máa béèrè, while ló máa fún mi láǹfààní láti béèrè ni pé ìgbà àkọ́kọ́, ó máa fi enter password ìgbà àkọ́kọ́, enter password ìgbà kejì, enter password ìgbà kẹta. While ló máa ṣe nǹkan náà fún mi. Tí màá ti lo while, mi ò lè rí nǹkan bẹ́ẹ̀, ẹ̀kan náà ló máa run fún mi. So mo wá ní while, ṣe bẹ́ẹ̀, while password, máa ṣàlàyé nǹkan fún yín. While password dot lower, dot lower, dot lower is not equals to, màá ṣàlàyé fún yín nǹkan tó jẹ́ báyìí. Má bínú pé mo lo Yorùbá ní English nígbà. Secret, ẹ ká wà careful pẹ̀lú variable tá lò. Secret password, Secret password, Dot kíni? Dot lower. So and not out of trials. So kí la fẹ́ ṣe ní nǹkan báyìí wá sọ. So jẹ́ kí n ṣàlàyé code bí báyìí, kí n ṣàlàyé ẹ̀ fún yín. Kó sọ pé tó bá jẹ́ pé password ọlọ́ àti pé nǹkan tó bá fi sí ìbàyìí, tó bá jẹ́ capital letter mo fi sí ìbàyìí, ó máa sọ di small letter. A wá compare pẹ̀lú password tí mo tún lò ní ìbàyìí. Tó bá jẹ́ pé small letter náà ni mo small letter, ah, ṣé small letter àti small letter. Nǹkan tí mo lò tí eléyìí jẹ́ tí mo lò nígbà ni pé mo lò case sensitive. Ó bá tẹ́ pé sàbí capital letter S, small letter A, small letter R, B, W, E gẹ́gẹ́ bí secret password rẹ. Tó bá béèrè password, tó bá type small letter fún all through, ó sì máa gbà ẹ́ wọlé. But tí n bá lò báyìí, kò lè gbà mí wọlé. Ó gbọ́dọ̀, méjì gbọ́dọ̀ jẹ́ the same case sensitive. Ó bá yẹ capital letter ló lò, ó gbọ́dọ̀ jẹ́ capital letter. Ó bá yẹ small letter ló lò, ó gbọ́dọ̀ jẹ́ small letter gẹ́gẹ́ bí password tó máa fi sí. But eléyìí mi ò ignore kan bẹ́ẹ̀, mo sọ méjèèjì di kọ̀ọ̀kan náà, jẹ́ pé kò bá jẹ́ capital letter ló lò, kó jẹ́ pé password tó wá padà lò tó béèrè fún ó wá jẹ́ small letter. Pé sí password kó jẹ́ capital letter, kó jẹ́ pé password tó wá béèrè fún ó jẹ́ small letter, ó sì máa gbà ẹ́ wọlé. Nǹkan tó wà nígbà fún mi pé tó bá jẹ́ pé password ẹ kò jẹ́ kankan náà pẹ̀lú secret password ẹ, tó bá jẹ́ pé méjì yóò ṣe kankan náà, and ẹ mọ̀ pé and jẹ́ pé méjì gbọ́dọ̀ jẹ́ òótọ́ òótọ́ and not out of time, pé tó bá ju ìgbà tí o try kìíní lọ. Ẹ mọ̀ pé tó bá jẹ́ pé not out of time, pé tó bá ju, tí kò bá ju, tí kò bá lélẹ̀, not jẹ́ ó máa fún wa ní òdì kìíní, àti pé tó bá jẹ́ pé kìíní ó jẹ́ òótọ́, not of out of try means pé ẹ mọ̀ pé not out of try jẹ́ false, not máa jẹ́ true. Kó tó pé eléyìí máa pé tó lè bá jẹ́ true and tẹ́lẹ̀ bá jẹ́ true, kí la fẹ́ ṣe? Tó bá jẹ́ pé password tẹ́ni fi sí yìí kò ṣe ọ̀pọ̀ náà pẹ̀lú secret password yìí, kò ṣe ọ̀kan náà, àmì ìjọ ṣe ọ̀kan náà, and tó bá jẹ́ pé out of try yìí jẹ́ true, tó bá jẹ́ pé out of try yìí pé ní out of try ó sì tún ní ìgbà tó sì lè try password yẹn, so kí la fẹ́ ṣe? So wọ́n máa sọ pé right, pé if, tó bá jẹ́ pé trial wa, ìgbà tá a gbìyànjú password yìí, trial yẹn, tó bá jẹ́ pé ó kéré sí mẹ́ta, tó bá kéré sí ẹ̀mẹ́ta, tó bá jẹ́ pé ìgbà tó gbìyànjú ẹ̀ ó kéré sí mẹ́ta, kí ló fẹ́ ṣe? So a tún máa kí ló fẹ́ ṣe pé wọ́n á kọ béèrè password mi. Ok, máa béèrè password ẹ̀, kí ni? Béèrè password, Béèrè password equals to, ó máa ní ya input, Input kí ni? Ó máa ní input what? Enter a secret password. Enter a secret what? A secret password. So ohun kan tó ń pè enter a what? A secret password. So ó yẹ ká tó bá ti wá bí, ó yẹ ká wá increment trial wa. Ká increment trial, plus equals to kíni? Plus equals to one. So nǹkan tó sọ nígbà ni pé tí trial tó bá tó gbìyànjú password ẹ tó bá kéré sí mẹ́ta, kí ló fẹ́ ṣe? Ok, yá bẹ̀rẹ̀ sí ní béèrè password. Tó bá sì kéré sí mẹ́ta, bẹ̀rẹ̀ sí ní béèrè, ah, máa ní, ah, enter a secret password, enter a secret password, bẹ̀rẹ̀ sí ní béèrè password. Tó bá ti kéré sí mẹ́ta, so tó bá kọ́kọ́ tẹ̀ lákọ̀ọ́kọ́, ó máa increment, ó máa sọ di mọ̀ pé ó ti kọ́kọ́ try zero ló wà nígbà yìí, kọ́kọ́ try ẹ̀ zero, máa increment sí zero, zero ló kó wà níbẹ̀, so máa increment sí one, á di ení. Tó bá tún wá try lẹ́lẹ́kejì, kíní try, á tún wá increment ẹ̀, á tún add one sí, ó jẹ́ kíni? Èjì. Tó bá try lẹ́lẹ́kẹta, á jẹ́ kíni? Tó bá try lẹ́lẹ́kìíní, Ó máa zero, zero plus one jẹ́ one. Àkọ́kọ́ tó bá kọ́ try ẹ̀ nìyẹn, nítorí mo set try sí zero. Tó bá try lẹ́lẹ́kejì, á di one plus one. Ó di ẹlẹ́kejì tó ti try ẹ̀ nìyẹn, tó ó tún máa increase ẹ̀, ó máa dín ní méjì bẹ́ẹ̀ yẹn. Tó bá try ẹlẹ́kẹta, èjì pẹ̀lú ẹyọ kan di kíni? Ẹ̀ta. So wọ́n á pé, so tó bá ti wá kéré sí mẹ́ta yìí, so ó máa ṣe kíni? Kí la fẹ́ ṣe? Tó bá jẹ́ pé if try, tó bá jẹ́ pé àsìkò tó gbìyànjú kíní yìí bá kéré sí mẹ́ta, bẹ̀rẹ̀ sí ní béèrè kíní, wọ́n á máa ṣe kíni? Wọ́n máa increment try, wọ́n á máa ṣe kíni? Wọ́n máa fi àfikún one pẹ̀lú try so that á lè jẹ́ kí ó ju mẹ́ta lọ. Tó bá jẹ́ àwọn kíní yìí, tó bá jẹ́ pé kò ń ṣòtò, kí la fẹ́ ṣe? Else, tó bá jẹ́ kò ṣe, tó bá jẹ́ pàdé, tó bá jẹ́ pé try ẹ̀ ti ju mẹ́ta lọ, tó bá ju mẹ́ta lọ, kí la fẹ́ ṣe? Wípé else, else, kí la fẹ́ ṣe? A máa set out of try wa sí kíni? Sí false, sí true, sorry. So out of try, out of trials equals to kíni? Is equals to kíni? Is equals to true. So máa sọ pé, ah, out of try ní sọ, ah, ó máa break statement ní sí pé, ah, a ti gbìyànjú ẹ̀ ju ẹ̀mẹ́ta lọ. Èmi òun ní nǹkan tó máa wọ́n nígbà tó bá ti gbìyànjú ẹ̀ máa ó máa sọ, ó máa break statement yẹn. Tó bá break, á máa béèrè pé kí ló fẹ́ ṣe, kí ló fẹ́ ṣe. So máa ní pé máa tún wá lọ báyìí, máa pé máa tún wá wá, máa wá sẹ̀lẹ̀ báyìí sí pé má bínú. So máa wá ìsàlẹ̀ ńsìn, máa pé if àdùnmọ́ pé mo sọ pé out of trial true, ó ti break ẹ̀ nísìn, torí false ní báyìí. Out of trial máa jẹ́ gẹ́gẹ́ bí break statement pé ó stop ẹ̀. So kí ló wá tó fẹ́ ṣe after yẹn? Ok, ó ti break statement mi. Ok, mo ti gbìyànjú lẹ́ẹ̀mẹ́ta ju ẹ̀mẹ́ta lọ, ó ti stop program yẹn. So kí ló tún fẹ́ ṣe? Ó yẹ kó tún béèrè nǹkan báyìí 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 ló fẹ́ ṣe. So máa ní, so tó bá ti break ẹ̀ nísìn, so tó bá ti gbìyànjú ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, tó bá ti gbìyànjú ẹ̀ ju ẹ̀mẹ́ta lọ àbí ẹ̀mẹ́ta, tó bá yẹ pé mo fẹ́ gbìyànjú ẹ̀ fún ẹ̀mẹ́ta, mo fi less than or equals to. Bó bá yẹ pé mo gbìyànjú ẹ̀ ju ẹ̀mẹ́ta lọ nígbà yìí, program mi máa stop, kò ní ṣe ọ̀kan mọ́, torí mo ti set out of try. Out of try jẹ́ gẹ́gẹ́ bí break statement nípa mi ò ṣe kankan mọ́ o, mo ti sọ di true níbí báyìí. Tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ false ló jẹ́, mo sọ di kí ni? Mo ti sọ di true níbí báyìí. So tó bá jẹ́ pé, ok, tó bá jẹ́ pé nǹkan tẹ́ni yìí ṣe yìí ó jẹ́ òótọ́, àti ó gbìyànjú ẹ̀ tó less than three, so màá set out of try mi, so ó máa jẹ́ bí four. So màá ní pé if out of trials, so if out of trials, so message mo fẹ́ print tẹ́lẹ̀. So message mo fẹ́, if out of that, tí ẹni yìí tó bá ti break, tí statement yìí tó yẹ pé ó ti gbìyànjú ẹ̀ ju ẹ̀mẹ́ta lọ, and if out of trial, kò ní gbọ́n sọ pé is equal to true, kò ní. If out of trial sọ pé tó bá jẹ́ pé òótọ́ ní out of trial yìí, òótọ́ nígbà tó ń pò ti break ẹ̀ nísìn, kí ni mo fẹ́ ṣe? Pé ó yẹ kó fún mi ní èsì kan. Mo lọ mọ̀ pé print, ṣe àfihàn kíní sí ojú ẹ̀rọ mi. Ok, fi àfihàn pé a ti gbé káàdì rẹ mì lọ sí báǹkì rẹ, lọ sí báǹkì rẹ fún ìmíràn. So eléyìí ni pé enter is equal, fi ẹ ká máa lo English nígbà enter is equal, fi lè máa jẹ́ fi password rẹ síbí, fi password rẹ sí ibí yìí. So tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, tí ó bá ti ju, tí out of trial bá jẹ́ true, tó bá ti break, nǹkan tí ó máa print fún wa lélẹ̀ tó máa fojú pé, à, ó ti gbìyànjú ju ẹ̀mẹ́ta lọ àbí lẹ́ẹ̀mẹ́ta, nǹkan báyìí ló fún wa. But tó bá kéré sí, ó sì máa béèrè nǹkan báyìí ló ṣe máa béèrè lọ́wọ́ wa. So tí nǹkan báyìí ò bá ṣẹlẹ̀, tí kò bá break statement wa, tí ò bá break, kí la fẹ́ ṣe? So else, àti sọ pé ó máa, else máa padà sí òkè yìí. Tó bá try, tó bá kéré sí ẹ̀mẹ́ta, ó bá padà sókè. That is else, tí kinní ò bá ṣe òótọ́, tí kò bá break statement, tí ò bá break code ẹ̀mí báyìí, else tí ò bá break, so kí ló fẹ́ ṣe? Else máa jẹ́ okay o, kí la tún fẹ́ ṣe again? Ó yẹ kó béèrè iye tá a fẹ́ fi sí. Ok, amount, à ń pè iye tá a fẹ́ fi sí. So amount máa jẹ́ kí ni? So amount a lè ń sìn yẹn máa pé nọ́mbà la máa lò. Tó pé int, mo sọ type conversion, int máa jẹ́ input Input, ó yá, máa ṣe kí ni? Type the amount you want to withdraw. So jẹ́ pé type the amount what you want to withdraw. So type, ok, ẹ jẹ́ kí n fi iye tó fẹ́ gbà síbí yìí. So àti pé yẹ kí n fún wa ní nǹkan tó máa yọ ní pé yẹ kó ní nǹkan tó máa fi hàn fún wa, ó yẹ kó sọ fún wa pé, ah, tó bá ti ju 100,000 lọ, mi ò lè fún ẹ lówó. Yẹ ká sọ síbà iye tó bá ju 100,000 lọ, 100,000 lọ, 100,000, 100,000, 100,000, 100,000 lọ, o ò lè gba owó. So nǹkan báyìí máa fi hàn fún ojú terminal. So bá ṣe máa kọ program lè so máa jẹ́ kí ó lè yé àwọn èèyàn púpọ̀. So o ò lè gba owó. So láti 100,000 lọ, o lè gba owó. So mo tún wá lo pé, ah, ok, màá tún wá lọ báyìí pé tó bá jẹ́ pé, if tó bá jẹ́ pé owó tí mo fẹ́ gbà, amount tó iye tí máa fi sí ìbàyìí, ó máa wá ìbàyìí, tó bá jẹ́ pé mo fẹ́ gbà ó ju 100,000 lọ, 100,000, so ju 100,000 lọ, ṣe é jẹ́ kí n hundred 10,000 lè kókó zero kan hundred, tó bá ju 100,000 lọ, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ó yá, ṣe àfihàn, print, ṣàfihàn kí ni sí ojú ẹ̀rọ mi. Print, kí ni kò fi hàn pé, ah, ó ti kọjá iye tó lè gbà lẹ́ẹ̀kan náà. Ó ti kọjá iye tó lè gbà ní ẹ̀ẹ̀kan náà. So nǹkan tó máa fi hàn sí ojú mi lélẹ̀, tó bá ti ju 100,000, ó ti kọjá iye tó lè gbà ní ẹ̀ẹ̀kan náà. So máa cut it mi pé ok, tí kò bá ń ṣe bá tó wá pé iye tẹ́nìyẹn fi sí wá kéré sí 100,000, kí ló fẹ́ ṣe? Wàá ní pé ok, else ni màá ṣe wá lo else statement nígbà yẹn. So else, eh? So else ní ìgbà yẹn màá lò ní so máa jẹ́ else. Tó bá jẹ́ pé iye tẹ́nìyẹn fi sí ó kéré sí 100,000, else, kí ló fẹ́ ṣe? Màá fi kí ni? Màá print kí ni? Màá print kí ni? Màá ṣe àfihàn, màá lo formatted string ní ìgbà yẹn. Màá lo formatted string torí mo fẹ́ fi amount ní iye tó wà níbẹ̀ fi síbẹ̀. Print, ọ̀yá, kí print kí ni? So kí ló fẹ́ ṣe nísìnyí? Bóyá print ṣé o fẹ́ gba, So ṣé o fẹ́ gba kí ni ló fẹ́ gbà? Ṣé o fẹ́ gba amount wa, iye tá a fi sí ìbáyìí, a máa print sí ìbáyìí. Ṣé o fẹ́ gba amount? Ṣé o fẹ́ gba amount? So ẹ jẹ́ kí n end ẹ̀. So mo kọ́ yín nípa formatted string yìí. So máa pé ṣé o fẹ́ gba, tó bá yẹ pé tó ní sọ̀rọ̀ bá yẹ pé ₦100, wọ́n ṣé o fẹ́ gba ₦100? Tó bá yẹ pé 1,000, ṣé o fẹ́ gba 1,000? Tó bá yẹ 500, ṣé o fẹ́ gba 5,000? Tó bá yẹ 5,000. So nǹkan tó máa tí eléyìí máa sọ nígbà yẹn nìyẹn. So nǹkan tó máa fún wa ní ibi báyìí nìyẹn. So ẹ jẹ́ ó máa jẹ́ bí question mark. Ẹ jẹ́ ká fi question mark síbà ní pé question là ń béèrè lọ́wọ́ ẹni yẹn. So máa jẹ́ pé, so tó bá jẹ́ pé kinní yìí, nǹkan tó fẹ́ ṣe lélẹ̀, tó bá jẹ́ pé a máa ṣé o fẹ́ gba 100,000, ó yẹ ká tún fún wa ní ká béèrè kó yẹ kó bí message, bí ọ̀rọ̀ kó tún jáde. Ok, a lè yẹn pé message, ọ̀rọ̀, a kò fẹ́ lo ọ̀rọ̀ yìí ni pé ọ̀rọ̀, A máa ní ọ̀rọ̀ input, input torí a fẹ́ béèrè, a fẹ́ tún jẹ́ pé ọ̀rọ̀ kan kó jáde. Input, ok, wọ́n á ní pé fi ọ̀rọ̀ yes tó bá fẹ́ gbà, fi ọ̀rọ̀ no tí o bá ní gbà. Tó pé wọ́n ní ṣé o fẹ́, ó béèrè question pé ṣé o fẹ́ gba 100,000? Ah, ok, wa mo fẹ́ gba 100,000. Ṣé o wá rí pé ó máa bí pé ṣé yes o fẹ́ gbà àbí ṣé o fẹ́ gba 100,000? Ṣé ó yẹ ká fi ọ̀rọ̀ yẹn sí ìbáyìí? Ó máa ní pé ó yá, tẹ yes tó bá fẹ́ ṣe kí ni, tó bá fẹ́ gba owó rẹ, àbí no tí o bá fẹ́ gba owó rẹ. So nǹkan báyìí ni ó máa ṣe fún wa pé, ah, ok, tó bá type yes nísìnyí, ó máa ṣe kí ni? Ó máa fún wa ní owó wa. Tó bá type no, ó máa ṣe kí ni? Ó máa ṣe kí ni? Ó máa ní rárá o, ok, o ò gbowó mọ́ nìyẹn. So ó yẹ ká ṣe kí ni? Ká wá ṣe pé so nǹkan tí s kí ni tí message máa sọ, tó máa ṣe kí ni, tó máa béèrè lọ́wọ́ wa nìyẹn. So máa ní, ah, ṣé o fẹ́ gba owó ẹ? Ah, rárá o, tó bá yẹ o fẹ́ gba. So ẹ jẹ́ kí wọ́n á lo nǹkan nísìnyí. Wọ́n ní pé ṣe rí Màá ní pé while true, tó bá yẹ pé àwọn kinní yìí, tó bá yẹ pé òótọ́ ni, tó bá yẹ pé kíni òótọ́ ni, while true. So while true máa sọ pé ó tún máa béèrè question lọ́wọ́ mi pé tó bá yẹ pé òótọ́ ni kinní yìí. So ẹ mọ̀ pé nǹkan tó wà pẹ̀lú while system ni pé wọ́n máa repeat question fún mi. Tó bá yẹ pé òótọ́ ni, tó bá yẹ pé àwọn kinní yìí mo fẹ́ sọ, tó bá yẹ pé òótọ́ ni, tó bá jẹ́ pé ọ̀nà máa ní so máa ní pé if, tó bá yẹ pé nǹkan tó kọ sí ìbàdàn pé yes ló kọ, if message, tó bá yẹ message tó kọ sí ìbàdàn, tó bá yẹ pé nǹkan tó type àti kọ̀ǹpútà bí lọ́wọ́ nǹkan tó type nígbà tó bá yẹ pé ló wà, máa ń convert sí bóyá yes, small letter yes ló tẹ̀ àbí capital letter yes ló tẹ̀ sí ìbàyẹn ló tó wà. Tó bá jẹ́ pé kíni, tó bá jẹ́ pé yes ló tẹ̀, tó bá jẹ́ pé yes ló tẹ̀, kí la fẹ́ ṣe? Ó yẹ kó ṣe kíni, kó fún wa ní pé ó yẹ kó ṣe kíni, kó fún wa ní print àti iṣẹ́ àfihàn pé owó mi ń ṣe kíni, owó mi ń jáde. Tó ní pé mo ti ka yes, mo fẹ́ continue. Ok, owó rẹ̀ ti ń jáde, ní sùúrù fún ìgbà díẹ̀. So bá ní pé nǹkan tó message tó wà níbàyìí, tó wá ní pé yes ló tẹ̀ sí bíbáyìí, nǹkan tó máa fi àfihàn ẹ̀ lélẹ̀. But tó bá yẹ pé o ò tẹ yes, nǹkan bí a tẹ no, kó mo ní kó tẹ yes àbí kó tẹ kíni, kó tẹ no. So tó bá yẹ pé yes no, tó yẹ kíni, tó bá lè ti wá tẹ yes, ó yẹ kíni ká break sí pé a ṣe mọ́, ti tán, ti parí. So owó rẹ̀ ti jáde, kí program yẹn kó ṣe kíni, kó stop. So wọ́n lo break. So nípa lo while true la lò ní báyìí. So tó bá nípa set another variable pé s àbí kí ló kọ ẹ. So while true, tó bá ní pé kíní òótọ́ ni, tó bá ní pé if message dollar is yes, ó yá fi àfi. Tó bá ní pé message tó tẹ̀ sí ìbáyìí, tó bá ní pé òótọ́ ni, ok, ó yá fi eléyìí fi hàn. Bá kí ni stop program yẹn, ò ṣe mọ́ nìyẹn. But tó bá ní pé kò ń ṣe òótọ́, tó bá ní pé no ló tẹ̀ ńkọ́, tó bá ní pé no ló tẹ̀ ńkọ́, kí la fẹ́ ṣe? So ìwọ̀n tuntun lọ again, ẹ má bínú. So ẹ máa jẹ́ s, tó bá yẹ pé kò ń ṣe òótọ́ lọ, tó bá yẹ pé èmi lo elif, elif máa tún béèrè another question again. Tó bá yẹ pé elif ìlú báyìí náà kò sí problem. Elif, tó bá yẹ pé message yẹ, tó bá yẹ pé nǹkan tó tẹ̀, dot kíni, dot lower. Mo lè lo and àti or operator papọ̀ lẹ́ẹ̀kan náà báyìí, kò sí problem. So dot lower, but bá ti lo and and or operator, s ni màá lò ní bíbáyìí, but mo fẹ́ lò kó lè bá yé wa yékéyéké ni. S message dot lower, tó bá yẹ pé nǹkan tó tẹ̀ sí ìbáyìí, tó bá yẹ pé no ló tẹ̀, tó bá yẹ pé no ló tẹ̀, pé à mi ò gba owó, tó bá yẹ pé no ló tẹ̀, no wà ẹ̀, tó bá yẹ pé no ló mo tẹ̀ sí ìbáyìí, lower mo lò, mo gbọ́dọ̀ lower níbàyìí. So lower mo lò tó kí n fẹ́ ṣe àfihàn. So mo yẹ kí n fi kí ló kọ colon sí ìbáyìí, wá yẹ pé print, ṣe àfihàn kí ni sójú àwòrán mi. Ó pé ok, ó lè fi àfihàn pé ó dàbọ̀, ó dàbọ̀, o lè mú káàdì ATM rẹ, o ti ṣe tán. O lè mú káàdì ATM rẹ, o ti ṣe kí ni, o ti ṣe tán. So àwọn nǹkan báyìí, so bí yóò ṣe máa ṣe, o bá ṣe tán báyìí pé o ti ṣe tán nísìnyí, orísun máa bẹ̀rẹ̀, máa tí a bá fi break sí, a máa pé ó ti dàbọ̀, o lè mú káàdì ATM, o ti ṣe tán, a máa kọ́ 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 kọ́. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ là ń pè ní infinite loop. So yẹ ká break nǹkan mẹ́rin. So a lè ṣe kí ni, yẹ ká break òun náà pé àti tó bá ti tẹ̀lé pé ká break àti parí program, máa ṣe nǹkan míì mọ́ nìyẹn náà. So ẹ kí ni a máa ṣe, kí ni a máa break ẹ̀? So máa jẹ́ break. So ẹ jẹ́ ká wo code wa, ṣe yí code wa. So eléyìí má jẹ́ kó bá ẹ, má jẹ́ kó jẹ́ ẹ láyà àbí kó bẹ̀ lọ́rùn pé ah, àdúró code báyìí láti kọ. Ah, èyí tí wà as a programmer, èyí tí wà kọ́ jù báyìí lọ, o lè kọ thousands of code, ṣùgbọ́n ṣáà mọ nǹkan tó fẹ́ ṣe. Google wà ń bẹ̀ fún ẹ láti help ẹ, Stack Overflow wà ń bẹ̀ fún ẹ láti help ẹ. Mọ nǹkan tó fẹ́ ṣe, bá ti ní nǹkan tó fẹ́ ṣe lọ́kàn, tó mọ nǹkan tó fẹ́ ṣe àti ṣe yòókù máa rọrùn fún ẹ. Ṣùgbọ́n problem tí beginner máa ń nígbà mi pé kò ní mọ bóun ṣe máa tackle problem yẹn, kò mọ bóun ṣe máa ṣe. Ó lè lọ Google gan, Google máa refer, ó ti máa fẹ́ ní hint nǹkan tó máa ṣe. So ẹ jẹ́ ká wọ́n ní program, ká wo nǹkan tí ó máa fún wa ní ibi báyìí. So àti wọ́n ní program yìí ní ìsàlẹ̀ níbí báyìí. So kí n wo nǹkan tí ó máa fún wa, ká wo bóyá ó máa fún wa ní nǹkan tí ó kọ́kọ́ béèrè báyìí. So bí wọ́n ṣe ń kọ program lélẹ̀. So program ò ṣe nǹkan tó le.
Nǹkan tó kàn gba ọpọlọ ni, tó gba reason ní pé nǹkan tá à ń lò ní báyìí, a lo nǹkan tó jẹ́ bí maths púpọ̀ náà lẹ́yìn ilé ìtakò lo bóyá zero try plus or equal to one àti fi àfikún lórí try yìí. Tó ṣe pé a bẹ̀rẹ̀ sínú kọ maths rẹpẹtẹ púpọ̀ náà bẹ́ẹ̀. Rárá o, ọkọ̀ gbà wá ní ọpọlọ pa ṣé nǹkan báyìí bá jẹ́ báyìí, ṣe nǹkan báyìí, ṣé nǹkan báyìí bá jẹ́ báyìí, ṣe nǹkan báyìí. So nǹkan tí program máa ń ṣe fún wa nìyẹn. Ẹ jẹ́ ká run, ó ṣe run ní ìsàlẹ̀ níbí báyìí. Ó ń gbà wá ní àsìkò díẹ̀ níbí báyìí. So nǹkan tí mo kọ yìí nísìnyí, ọgbà mi olùkọ́ program kò fún ẹ ní error, kò sí wàhálà. Èmi náà máa ṣe try nígbà mi, wọ́n máa fún mi ní error, nígbà máa tún try, tún try kó tó yé èmi náà. So kò sí wàhálà níbẹ̀. But tó bá di professional tán, wàá kọ program of less problem. So program tí wọ́n máa kọ́ nípa kò ní gbà ẹni àwọn program, àwọn error tí wọ́n tó máa pa encounter, bó bá ṣe ní professional mọ́ ní error ṣe máa ṣe kí ló ṣe máa tóbi sí. Ìgbà míì wà láwọn program tó ń pójú wá sí pọ́n, wọn sùn mọ́jú wọn ṣàtì láti wá problem, láti wá solution sí problem. Ìgbà míì báyìí ní àwọn tí a fẹ́ lè yàgò nílé tó yẹ ká máa wo ni pé, ah, kí ni bug tó wà nínú code, kí ni error tó wà nínú code tí ó jẹ́ pé tí ò jẹ́ kí ó run. Bẹ́ẹ̀ làwọn tó máa ń ṣe JavaScript tó máa ń pity wọn gan. Ìgbà míì báyìí ọ̀rẹ́ mi máa ní, ah, wọ́n mo tẹ̀sí wọn ní code tútù mi, a máa gbọ́n tó máa wá máa dánwò fúnra wa, ah, báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe. Báyìí pé Python báyìí, wọ́n tó wà pẹ̀lú Python ni pé Python ti ẹ̀ rọrùn, in fact ó rọrùn láti ṣe kíni, láti lò. So òun ni wàá ó máa sọ bí tí code problem ìgbà míì dẹ̀ ní àwọn program máa ń ṣe kíni, kò ní sọ bí problem yẹn wà fún ẹ, wàá ṣe wá wá ibi tí problem yẹn wà fún ẹ. Ìgbà míì dẹ̀ ní nǹkan tó máa fún ẹ kò ní ṣe nǹkan tí o béèrè fún. Ó ní pé fi ìnagijẹ rẹ síbí yìí gẹ́gẹ́ bí secret password ẹ, gẹ́gẹ́ bí secret password. Mo lè lo tí mo lò bí sir, sir ni mo lò nígbà yìí. Ẹ jẹ́ kí n tún wá ní pé mo tún wá lọ, ó ní fi password rẹ síbí yìí pé sir ni mo password tí mo lò. So ó compare pé ṣé sir yìí ṣé ó jẹ́ nǹkan kan náà pẹ̀lú ilé èyí tó ń lò nígbà ṣe òun lélẹ̀ tàbí nígbà yìí. So bàtà nípa ẹ̀kan ni mo gbìyànjú ẹ̀. So ó máa ṣe kí ni, ó máa fò bí báyìí, àwa wá sí ibi báyìí. Tó bá yẹ pé ẹ̀kan ni mo gbìyànjú ẹ̀, tó yẹ pé ó kéré sí ẹ̀ka. So nǹkan tó máa ṣe kí ni, wọ́n ní ohun ó máa ṣe kí ni, ó máa wá ṣe kí ni, ó máa tún béèrè eléyìí ló máa béèrè fún mi sìn. So láti bí báyìí, ẹ pé expert ó máa fò wá sí ibi báyìí, nǹkan tó máa béèrè sí ní máa ní, so máa kọ́ máa béèrè máa ní. So kí ló máa ṣe? Máa ní fi iye tó fẹ́ gbà síbí yìí, tó bá ju 100,000 lọ, o ò lè gba owó. So ibí báyìí ló ṣe kí ni, ibí báyìí ló ṣe kí ni, ló fò wá. So ó máa skip àti ó kéré sí ẹ̀ta. So ó ti ṣe ibí báyìí, ó máa fò wá sí ibi báyìí, ibí báyìí ló máa wá. Ṣe pé if you wà in line with this amount, so kò ní ṣe gbogbo eléyìí. So else ló máa ṣe pé, ah, ìgbà tó yẹ pé ó ti kéré sí ẹ̀ta o, ẹ́ o ò ní ṣe kí ni, out of try, kò ní ṣe kí ni, torí o lè sọ pé ó tún máa continue iṣẹ́ ni, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́. So ó fẹ́ gbà ká ní mo fẹ́ gba 345. So ó máa ní, ah, ṣé o fẹ́ gba 345? Ẹ̀yìn kan tí mo sọ nígbà yìí, ó máa ní ṣé o fẹ́ gba 345? Ẹ̀yìn kan sọ pé ṣé wọ́n pé owó ẹ̀ ṣé ó kéré sí three, wọ́n pé ó béèrè pé ṣé o fẹ́ gba 345, pé print, ṣé o ti ohun tí amount yìí bá kéré sí, tó bá ju 1,000, tó bá ju èyí lọ, tí ó bá ju èyí lọ, tí amount bá ju 100,000 lọ, kí ló fẹ́ ṣe kí ni? Wọ́n ní pé àwa pè pé yes, ṣé o fẹ́ gba 345? Tó bá pé torí 345 mo fi sí ìgbà yìí, so ó kéré sí 100,000 yìí, ṣé o máa ṣe kí ni? Tó bá ní máa print ẹ̀ pé ṣé tẹ yes tó bá fẹ́ gba owó àbí tẹ no tí o bá fẹ́ gbowó. Tó bá ní pé ó ju 100,000 yìí lọ, eléyìí ni ó máa ṣe kí ni, ló máa print fún mi. So mo fẹ́ gba kí n máa ní, ah, mo lè tẹ kí ni, mo lè tẹ small letter yes, kò sí wàhálà, ó sì máa continue fún mi. So máa ní owó rẹ̀ ti jáde. Ṣùgbọ́n problem kan báyìí, kí ni ó join mọ́ra wọn. So ẹ jẹ́ ká fix problem yẹn. So báyìí màá kọ́ ṣe kí ni, màá fi space díẹ̀ sí ibí báyìí. Èyí báyìí náà màá fi kí ni, màá fi space díẹ̀ sí ibí báyìí so that àyè á lè wà díẹ̀ fún wa. Ibo ló tó kù? Ibí báyìí àti gbé káàdì rẹ̀ nù. So jẹ́ kí eléyìí need space. So dà pé ibi tí méjì yẹn náà tí a máa wọ̀ náà nìyẹn. So ẹ jẹ́ ká tún run again, ká wo dé káàdì wa bá tí iye ìgbà tá a bá tẹ password wa tó bá ju ẹ̀mẹ́ta lọ. So kí ni ká wo máa fún wa ní error. So ìyẹn náà máa run náà. So mẹ́ta la máa gbìyànjú ẹ̀. Tó bá dẹ̀ tẹ no nígbà yẹn náà, kí la fẹ́ jẹ́ kí ó fún wa gẹ́gẹ́ bí èsì? So nǹkan project tí a wò nípa kí ló pẹ̀ nípa ATM lélẹ̀, ìwọ náà lè gbìyànjú mi náà, o lè gbìyànjú bóyá grocery stores ni, bóyá ó ní nǹkan tó gbọ́dọ̀ tẹ̀ ni tó gbọ́dọ̀ gbà ẹ́ láyè, àbí nǹkan tó gbọ́dọ̀ ṣe tó gbọ́dọ̀ gbà ẹ́ láyè. Ìwọ náà lè gbìyànjú ẹ̀. Kò sí ẹni tó bá ń gbìyànjú nǹkan tó Má bẹ̀rẹ̀ sí ní program ní every time tó ń gbìyànjú nǹkan, ibẹ̀ ló tún máa solve problem. When you continue solving problem, then you continue to become a perfect, wọ́n máa di ògbóǹtarìgì nínú programmer. But wọ́n pé ah, o má cram code, understand nǹkan tó ń ṣe. Tó bá understand, o lè ṣe lọ́nà tó wù ẹ́ àbí lọ́nà tó bá wù ẹ́ ló lè tún ṣe. Ṣùgbọ́n tó bá cram code, code mélòó ló fẹ́ cram sórí, wàá gbàgbé náà ni. Ṣùgbọ́n tó bá understand nǹkan, ọ̀nà owó tó bá wù lè gbà ṣe dáì lu nǹkan tí programmer tó ṣe kí ni tó lò fún wa ní. Wọ́n pé enter password fún ìnagijẹ gẹ́gẹ́ bí password sí ìgbà yìí. Ẹ ká fi ìnagijẹ, ká ní mo lo Sabi, Sabi mo lo fún ìnagijẹ. So nǹkan tí wọ́n á lò nígbà yẹn, wọ́n lè ìnagijẹ máa lo Mabi, Mabi máa ni mo lò nígbà yẹn. Sọ pé máa ni mo pé ó sì máa béèrè pé ah, tó wá yìí, ó sì máa pé ó sì tún béèrè pé ah, ó tún máa nǹkan tí why máa ṣe ni ó tún máa béèrè again. Ká ní mo lo bar, ẹ̀ kó tún béèrè again nǹkan tí why tún máa béèrè lọ́wọ́. So far ni pé nǹkan tó wà nígbà yìí ó sì kéré sí ẹ̀ta yìí, ó sì tún máa béèrè lọ́wọ́ ẹ̀. So wọn pé má tún wá tẹ wrong password ní wọ́n tẹ. Ká ní mo tẹ who wood mo tẹ̀ sí ìbáyìí ṣe yín pé kí ló máa ṣe? Kí ni ẹ jẹ́ ká wo èsì tó máa fún mi pé a ti gbé káàdì rẹ mì lọ sí báǹkì rẹ fún wọn. Mo sọ pé ká pé s tí wọ́n pé tó bá ti ń pé o ti ju try tó out of try yìí, out of try tó wọ́n pé ah, fi password sí ibẹ̀ yìí. Tó bá ń pé nǹkan tí nǹkan tó fi sí àyè pé tó bá ń pé if out of try bá ti ju out of break yìí, tí nǹkan tó wà níbẹ̀ tó bá ti ju mẹ́ta lọ, out of try tó sọ di true, o ti break ẹ̀ nìyẹn. Torí first line by true, o ti sọ o ti break ẹ̀ nìyẹn, but kó fi message kan hàn. So if out of try àti sí kíní bá jẹ́ true nígbà yìí, tí kíní bá jẹ́ true, kí ni ó fẹ́ jẹ́ kí ká fi hàn sí ojú fún user wa, ẹni tó ń lo ATM wa? Kí la fẹ́ jẹ́ kó àfihàn fún wa pé a ti gbé káàdì rẹ̀ lọ sí báǹkì rẹ̀? So ẹni máa lọ sí báǹkì ẹ lọ béèrè fún káàdì míì. So nǹkan tí eléyìí ṣe nìwọ̀n yẹn. Ẹ jẹ́ ká wá wò bóyá tí a bá tẹ no nípa o ṣe fẹ́ gba owó rẹ̀. Ok, mo tẹ no pé mi ò gba owó mi. Sáà bóyá ó máa fún wa ní èyí tó wà nísàlẹ̀. So program wa tún máa gbìn, wàá gbìyànjú gbogbo nǹkan tó try tó lò pátápátá, wàá gbìyànjú mẹ́ta bóyá ó ṣe àbí kò ṣe. Torí nígbà míì wàá, ah, kò lè parí ẹ̀ gan. Wàá tẹ lákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta báyìí máa fún ẹ ní error mi. Ah, níbo l'error yìí ti wá? Wàá ṣe wá debug ẹ pé ah, jẹ́ n wá tí error yìí ti wá. Ṣé yẹ bẹ́ẹ̀ nísìnyí? So nǹkan báyìí, but nígbà míì wọ́n pé sórí àwọn nǹkan, this is a loose way of doing this thing. Ó yẹ ká fi sínú try and except block, torí nígbà míì tẹ́lẹ̀ mi bá fi bí nọ́mbà sí ibà yìí, ó máa yọ bí error sí ojú terminal wa níbà yìí. Ṣùgbọ́n pé torí input ta ló níbà yìí lẹ́tà ni, so ti string ni. So a lè instruct ẹni pé lẹ́tà nìkan ló lè fi sí ibà yìí, ṣùgbọ́n a lè lo try and except block tí ó jẹ́ pé but mo ti kọ́ yín nìyẹn, torí ẹ̀ ni mo ṣe fi sí ibi báyìí. So ṣùgbọ́n tó as program progresses, wọ́n máa lo try and except block pé ah, tó wá fi catch error, so that pé tó pé kò sí bí tó bá tẹ nǹkan tí ò dá sínú ATM machine yẹn, ATM yẹn, o lè rí bí error tó ń pé ó kàn máa jáde bí error, bí programming error, o lè rí bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní error tó ń pé tó máa create fún ẹ ní pé error tí àwọn programmer yẹn tó ṣàfihàn fún ẹ ní wọ́n lè ní ah, bóyá káàdì ẹ̀ ó ní wàhálà àbí káàdì ẹ̀ ò ń ṣe tiẹ̀. Nǹkan tó máa fi wọ́n fún ẹ nìyẹn. O lè rí bí tó bá yẹ pé wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀, àwọn bí programming error ni wàá rí, wàá kó oríṣiríṣi code. Ah, gbogbo eléyìí tí ATM ń gbé jáde, ah, ẹjọ́ tó Ọlọ́run mi mọ̀ nǹkan tí ATM náà pé orí ẹ̀ ti ya wèrè báyìí o. So gbogbo àwọn nǹkan báyìí ni programmer máa fi sí ọpọlọ, máa fi sí ọpọlọ pé ah, nǹkan báyìí báyìí tó bá ṣẹlẹ̀ báyìí báyìí ni kò ṣe. So nǹkan tó gba ọpọlọ ní programming. Torí ẹ̀ mo ṣe ní àwọn ọmọ wa tó ń lọ sí sùkúù, wọ́n bẹ̀rẹ̀ kínní lásìkò tó bá bẹ̀rẹ̀ ọpọlọ wọn máa jẹ́ kí ọpọlọ wọn kó expand, wọ́n máa reason torí tó ṣe máa máa reason, bí wọ́n ṣe máa think, ó máa tọ̀ sí normal ordinary children. So then Python dẹ̀ ṣe nǹkan tó yẹn pé ah, mo gbọ́dọ̀ dolówó kí n tó mọ̀ rárá o. Pẹ̀lú fóònù ẹ wàá program, pẹ̀lú fóònù lè ṣe nǹkan tí mo kọ sí pẹ̀lú fóònù ẹ. So kò ṣe kò yẹ kó sí, there should not be reason for failure. Kò yẹ kó sí reason for failure. Bá jẹ́ pé àgbàlagbà náà ni, ò bá jẹ́ 30 ni, kò jẹ́ 40, kò jẹ́ 50, o lè learn Python. Ò bá jẹ́ 100 mo sọ bá jẹ́ pé ojú ẹ̀ ṣe lè nínà, o lè rí code. Ah, ọ̀gbẹ́ni, ìmọ̀, ìmọ̀, ìmọ̀ ojoojúmọ́ làwọn máa ń lo ìmọ̀ ni. A bẹ̀rẹ̀ sí ní máa ṣe ni. As you add more knowledge, you become what you become. Wà wọ́gán wà á dìjàyà pé ah, ti mọ̀ nǹkan báyìí, inú ìwúlò ọgbọ́n máa dùn. So ẹ jẹ́ ká nǹkan tó wà nígbà yìí, ká ní mo lo Sabi, ká má sọ̀rọ̀ jù. So tí wàá lo nígbà yẹn kíni kíni, a tún lo kíni Sabi. So ó wá bẹ̀rẹ̀ pé o fẹ́ gba owó, ká ní mo fi bí mo lè fi 120 síbẹ̀. So 120 kí ló dé? Ah, ṣé o fẹ́ gba 120? Pé ká ní mo type pé no, mi ò gba 120. Sí àkílà pé máa ṣe pé kí ló sọ fún wa pé ó dáàbò lè mú káàdì ATM ẹ tí o ti ṣe tán. So bá ṣe ń ṣe àwọn code yẹn náà rèé. So ìwọ náà lè ṣe kíni, o lè try ẹ, o lè screenshot ẹ bí mo ṣe kọ́ yìí, kò ṣe kíni, kò tún kò ṣẹ́wó sálẹ̀ ṣẹ́ gbogbo ẹ̀.
Kí ni lélẹ̀? O lè pause fídíò yìí, kó pause ẹ̀, kó tún tún wò lẹ́ẹ̀kan sí, kó náà wá gbìyànjú ẹ̀ fún rẹ̀. Clean ẹ̀, gbìyànjú ẹ̀ fún rẹ̀, má copy and paste, clean ẹ̀ fún rẹ̀. So ó dàbọ̀ fún ètò ẹ̀kọ́ yìí. Ẹ subscribe sórí channel mi àti ṣe kí ní ìrọ̀rùn. Ẹ subscribe.